Ìkan nínú àwọn security yẹn tó bá jẹ́ mùsùlùmí ṣe kó lè rọ́bọ̀n lu MS Bàbá ń gbà àyà tó pàdánù. Ṣẹ́rí bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ olórí burúkú tó ru ẹrù òfò sórí ara àwọn olórí burúkú ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ẹjọ́ wẹ́wẹ́ ni bí olórí burúkú, kò sí ọ̀rọ̀ gidi kan tó jáde lẹ́nu ẹ̀ rí àfi rọ́. Ó wá múra bí olótùtù, ó múra bí ọlọ́fìnkì láìsí Europe. Kí ẹ wájú aṣọ yìí, kí ló dé? Ẹ̀yin mùsùlùmí, ẹ ṣáà ya olórí burúkú. Ẹ fẹ́ look rich, ẹ fẹ́ look responsible, ẹ fẹ́ look important. Gbogbo gbogbo jọ̀ngànjọ̀ngàn tẹ kó mọ́ra yìí, ẹjọ́ olórí burúkú lójú mi ni gbogbo orí burúkú tẹ tò mọ́ra bí àlùbọ́sà yìí. Tó bá di wípé ẹ fẹ́ ká ìtàn ìyàwó oníyàwó sókè o, gbogbo ẹ̀ lẹ máa sáré bọ́dà alẹ́ o, tẹ máa fẹ́ ṣe bí ọkùnrin. Ẹ̀yin olórí burúkú dédé yìí. Ó wá múra, ó dàbí mountain goat, ó pe rẹ̀ ní Kéwúgbèmí. Ẹjọ́ Kéwúgbèmí sórúkọ ọmọ káàárọ̀ òjíire nìyẹn? Òun ni mo fi máa ń sọ fún wa, àwa ọmọ káàárọ̀ òjíire, wípé àwọn orúkọ kan tẹ bá ti ń gbọ́ tó sound Yorùbá o, àwọn wọ̀nyẹn ò kí ń ṣọmọ Yorùbá, nítorí pé ẹ máa wá ìtumọ̀ orúkọ yẹn nílẹ̀ káàárọ̀ òjíire ní ìtumọ̀ ẹ̀. Kéèyàn máa pe rẹ̀ ní Kéwúgbèmí, Kéwúgbèmí ò ń ṣorúkọ, ọ̀rọ̀ lásán ni. Kéèyàn máa pe rẹ̀ ní Kéwúyẹmí kò ń ṣorúkọ ọmọ, ọ̀rọ̀ lásán ni. Kí èèyàn máa pe rẹ̀ ní Kíríjìpá Fàrúkù Sùlẹ̀mọ́ Fàrúkù Kíríjìpá, kí èèyàn máa pe rẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé Kíríjìpá n tó ń wọ̀ sára ló ń jẹ́ Kíríjìpá, kì í ṣorúkọ èèyàn. Àwọn orúkọ wọ̀nyẹn, tẹ́ bá ti ń gbọ́ Akéwùgbẹ̀rú, Akéwùgbà Gold, ẹ rí pé àwọn orúkọ wọ̀nyí ọ̀rọ̀ ni tí ò ń ṣe orúkọ tọmọ káàárọ̀ òjíire ń jẹ́. Irú àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn làwọn mùsùlùmí máa adopt ní àwọn ọmọ Mali, Senegal, Sudanese, Niger, àwọn ọmọ Mali tí wọ́n ti darapọ̀ mọ́ wa nílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn orúkọ wọn yẹn lẹ máa máa bá lọ́dọ̀ wọn. Làbíbù Lágbàjì, ẹ̀yin náà gbọ́, kí ni túmọ̀ Lágbàjì? Ṣé Lágbàjì orúkọ èèyàn ni àbórúkọ agbègbè o? Òun lẹ fi máa máa mọ̀ wípé àwọn wọ̀nyí ò ń ṣara wa. Olórí burúkú àáfàá kí ó gbè mí yìí, èmi ò rí bí àáfàá kẹ́kẹ́, nítorí pé kí ni mi tiẹ̀ gbá tiẹ̀ kò mọ kí ó kẹ́kẹ́. Ẹjọ́ wẹ́wẹ́ bí ẹyẹ ìbáka ni àti kéékèèké àti yányányán wípé kó wá sórí iṣu MS Bàbá òun àti gbogbo kí ó tó lòun mọ̀ yẹn, kó wá jẹ́wọ́ fún wa bí àlá ṣe jẹ́ gangan, wípé ṣé Gàǹdùsì ni àlá àbí àlá kì í ṣe Gàǹdùsì o? Ṣé ajínigbé ni Muhammadu àbí Muhammadu kì í ṣe ajínigbé o? Àwọn mùsùlùmí, àwọn bandits afẹ̀míṣòfò, àwọn onígbèsùmọ̀mí tí wọ́n ń jí wa gbé káàkiri Nàìjíríà yẹn, ṣé mùsùlùmí òdodo ni wọ́n àbí wọn kì í ṣe mùsùlùmí o? Àwọn tí wọ́n ń fipá bọ́mọ kéékèèké sùn, tí wọ́n ń fọ ọmọ ọdún 6, ọmọ ọdún 5, ọmọ ọdún 4, tí wọ́n ń pe àwọn ọmọ wọ̀nyẹn níyàwó, ẹ̀jọ̀, ṣé ìwà wa nílẹ̀ káàárọ̀ òjìrè, ṣé àlá àtẹ̀sọ́ pé ó dáyé ó dọ̀run, ṣé òun ló ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn tó ń sọ fáwọn mùsùlùmí kọ́ máa fọmọ kéékèèké o? Níta fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ lélẹ̀ kí ó gbèmí wọ́n ń sá káàkiri. Olórí burúkú ara ẹ̀, ẹni òfò ní ẹ, ẹni òfò ní ẹnu mi gbà, ẹni òfò ní ẹ̀yin olórí burúkú àáfà ológun kàì. Ẹjọ́ wẹ́wẹ́ ni àfi bí aláfiṣe, ó wá ń ṣẹ́jú pàkópàkó bíi àlégbà tí pàkúté mú, ó wá ń ṣe bí olórí burúkú káàkiri. Ó ń sọ fún MS Bàbá wípé tó bá dá MS Bàbá lójú, tó bá fẹ́ bóun ṣe debate gẹ́gẹ́, òun ò lè wá sórí show MS Bàbá o, àyàfi kí MS Bàbá àti àwọn ọmọ ogun ẹ̀ kọ́ máa bọ̀ wá lọrin. Ẹ̀yin olórí burúkú apààyàn ń jẹ́, ẹ rò pé àmọ́ nǹkan tẹ́ ṣe fún táyì Ọlọ́run nílọrin ni. Bẹ́ẹ̀ ni ilé ọmọ Òfúndùmádé ajágbe mọ́ mùsùlùmí, ọmọ ìkálẹ̀ pàtàkì, òun lẹ tún de yín mọ́ nísẹ̀yìn tẹ́ fẹ́ mú sẹ́nu tẹ́ fẹ́ máa jẹ. Àwa ti jí nísẹ̀yìn, a ò ní gbà fún yín o. Gbogbo àlá tí ajá bá lá, inú ajá òun ní gbé o. Gbogbo ń tẹ́ gbèrò láti ṣe fún wa nílẹ̀ káàárọ̀ òjìrè láti máa yọ wa pa lọ́kọ̀ọ̀kan ìjèjì, ẹ̀yin ni ẹ máa yọ ọ̀rọ̀ yín pa, ìdá àwọn yín ni ẹ máa fi pa àwọn ara yín. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, Ìlọrin tẹ́ ń wò yẹn, Ìlọrin Àfọ̀njá ni. Àwọn ọmọ káàárọ̀ òjìrè la ní Ìlọrin, àmọ́ àwọn Fúlàní ni wọ́n ń ṣe fàlàfòdò níbẹ̀ o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè tẹ́ ń bẹ nílọrin, ẹ bẹ̀rẹ̀ sí ní gbóhùn sókè, ẹ kúrò nínú ẹ̀sìn òfò tí wọ́n fi kó yín lẹ́rù yẹn, wọ́n fi dè yín lọ́wọ́ kẹ́ má lè gbẹ̀tọ́ yín, wọ́n fi dè yín lójú kẹ́ má lè mọ ẹ̀tọ́ yín, wọ́n fi dè yín lẹ́nu kẹ́ má lè lanu fọhùn láti lè béèrè ẹ̀tọ́ yín. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ẹ̀sìn Ìsìláàmù wọ́n fi máa ń dé èèyàn ní. Àwọn òfin tó wà nínú ẹ̀sìn yẹn, òfin àgbákò tó fi máa ń pààyàn ni, òfin tó fi máa ń jí èèyàn gbé ni, òfin tó fi máa ń bàlújẹ́ ni. Àti pariwo fún àáfà oníranù kí ó gbè mí yìí pé kó wá sórí iṣẹ́ MS Bàbá o, òun àti àwọn ọmọ ogun ẹ̀ kó wá defend aláwo ní láyé, òun ò ní wábẹ̀ láéláé, wípé a gbé ètò yẹn kalẹ̀ fún ààbò sí ni, wípé tá a bá mọ̀ wípé a fẹ́ bá òun ta kọ̀ǹgbọ̀n.
Ká pè ìpàdé gbàgede, ká ṣe live debate lórí stage, kẹ́ lè bá yìnbọn pa wá, àbí ẹrù bá wà gọ̀ bíi ti ẹ̀yin olórí burúkú yìí. Ẹ̀ ń sọ pé ẹ tá a bá fẹ́ ṣe yẹn, ká kó ká invite security, security máa wà ń bẹ̀ nǹkan kan. Ṣé security ò sí lamẹ́ríkà táwọn mùsùlùmí forúkọ alápàyàn lamẹ́ríkà? Ṣé security ò sí Europe táwọn mùsùlùmí forúkọ alápàyàn Europe? Ṣé security ò sí ilẹ̀ Haúsá táwọn mùsùlùmí fi orúkọ alápàyàn láwùsá? Ṣé security ò sí ní Sudan táwọn mùsùlùmí forúkọ alápàyàn Sudan? Suratu Tauba, which is Quran 9 verse 111, kí ló sọ? Ó ní inna Allaha ashtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul jannata yuqatiluna fi sabilillahi fayaqtuluna wa yuqtaluna wa'dan alayhi haqqan fi tawrati wal injili wal qur'ani wa man awfa bi'ahdihi minallahi fastabshiru bibay'ikum allazi bay'tum bihi wa zalika huwal fawzul azim. Allah ń sọ fún gbogbo mùsùlùmí báyìí pé kìíní dájúdájú, inna Allah, dájúdájú Allah o, ashtara, ó ti rà, ó ti rà, minal mu'minina anfusahum, lọ́wọ́ àwọn mùsùlùmí, ó ti ra ẹ̀mí wọn lọ́wọ́ wọn, ó ti ra ọlá ọlá wọn, gbogbo oríire, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìlera, gbogbo ntí ọmọ ènìyàn lè wálé ayé wá jẹ́, Allah ti ra gbogbo ẹ̀ lápapọ̀ pẹ̀lú ẹ̀mí àwọn mùsùlùmí o. Bianna lahum jannata, àti wá fi àlùjọ́nà gbàdẹ̀ra níbi tí àwọn akérèmọdò tó ti ń ṣàn ń bẹ̀ wá ti fi ṣèpàṣípàrọ̀ fáwọn mùsùlùmí tá ra ẹ̀mí wọn àti ọlá ọlá wọn lọ́wọ́ wọn. Yuqatiluna fi sabilillahi, wàyí o, àwọn wọ̀nyí tí ara ẹ̀mí wọn àti dúkìá wọn àti ọlá wọn lọ́wọ́ wọn yìí, àtàláfíà wọn àti ẹ̀mí gígùn wọn tí ara lọ́wọ́ wọn yìí, tá a fi àlùjọ́nà san ẹ̀san fún wọn yìí o. Yuqatiluna fi sabilillahi, àwọn wọ̀nyí ó máa wá jà sójú ọ̀nà àlá, wọ́n máa jà nítorí àlá. Gbogbo ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dáadáa, ẹ bá jà, kò ń ṣe mùsùlùmí dáadáa. Ẹni tó bá ti lè jẹun tó ti fi ká mẹ́wọ́ta jẹun, ẹ gbógun tì í, kì í ṣe mùsùlùmí dáadáa. Ẹni tó bá ti lè rìn tí ò lè rìn bí mùsùlùmí gidi, ẹ gbógun tì, kì í ṣe mùsùlùmí dáadáa. Ẹni tó bá pè rẹ̀ ní mùsùlùmí tó ń fi humanity ṣe àwọn ọmọ kéékèèké kò dáa, ẹ gbógun tì í, kò ń ṣe mùsùlùmí dáadáa. Ẹni tó bá ti lè bókú sùn bí wọ́n mọ́ ṣe bókú sùn, ẹ gbógun tì í, kì í ṣe mùsùlùmí dáadáa. Mùsùlùmí ọkùnrin tó bá ti lè fẹ́ sugar mummy, kó fi sugar mummy ṣẹ́wọ́ gẹ́gẹ́ bí Muhammadu tí kò láyarí, kò àpọ́n ni, kò ṣe kankan rí, tó lọ gbé ìyá tí ò sẹ́yìn lẹ́nu ẹ̀kọ́ níjà, tó gbé ní sugar mummy, tó wá gbé yẹn sílé. Ọkùnrin tó bá jẹ́ mùsùlùmí náà tóun náà fẹ́ yàwó rí, tí ò bá lè gbé irú eléyìí náà gúnwọ́ ìjìbìjì ẹ̀, kì í ṣe mùsùlùmí òdodo. Ẹ máa bá rú àwọn wọ̀nyẹn jà, àwọn ẹlẹ́bọ. Ẹ máa bẹ́ níbọ̀dì tó bá ti ṣe mùsùlùmí òdodo, ẹ máa bá wọn jà. Torí pé kí ni? Allah ti ra ẹ̀mí ẹ, dúkìá ẹ, ọlá ọlá ẹ, ó ti fi àlùjọ náà ta ẹ lọ́rẹ. Ojúṣe ẹ lórí ilẹ̀ alàyè wá ní wípé kò máa jà. Àwọn wọ̀nyí wọ́n máa jà sójú ọ̀nà Allah. Fayakituluna, àwọn wọ̀nyí wọ́n wá máa wá pa àwọn ọ̀tá Allah o, àwọn tí ò ń ṣe mùsùlùmí òdodo, àwọn wọ̀nyí ó máa wá pa wọ́n. Wáyúkìtà lóòna, àwọn wọ̀nyí náà ó máa sọ ẹ̀mí ara wọn nù níbi tó ti ń pa àwọn èèyàn, wọ́n pa àwọn náà padà. Tọ́n bá wá pa ẹ́, má fọ́. Èrè jẹ́ ńlá tó máa jẹ́ ní wípé Allah ti ra ẹ̀mí ẹ̀ àti dúkìá ẹ̀ lọ́wọ́ ẹ̀, òun ló fi lè máa sọ ẹ̀mí ara ẹ̀ nù níbi tó ti ń pààyàn. Tó bá wá pa ẹ́, Allah ò ní fi ẹ̀san iṣẹ́ olóore ìjà tó lọ jà sójú ọ̀nà Allah yẹn, Allah ò ní fi ẹ̀san iṣẹ́ olóore yẹn dùn ẹ́ ni Allah ò wá fi fi ẹ́ sálùjọ náà. Ibi tá a wí ládé yìí. Now, àáfàá Akéwúgbèmí tó ń sọ fún wa wípé tí MS bàbá bá fẹ́ báwọn ṣe debate gangan, ó máa gba security, ó máa wá sí gbàgede níbi tí gbogbo ayé ti máa máa fojú ara wọn rí, wípé àwọn ò ní ṣe lórí íńtánẹ́ẹ̀tì o, wípé ká wá sí ibi tí gbogbo ayé ti máa fojú wọn rí wa, ká máa máa ná ìmọ̀ báyìí, wípé ká máa gba security, tó túmọ̀ sí wípé ẹ̀mí wa dé. Ṣé ẹ mọ̀ pé tá a bá gba security, ìkan nínú àwọn security yẹn tó bá jẹ́ mùsùlùmí, ṣe kó lè rọ́bọ̀n lu MS bàbá ń gbà yà tó pàdánù? Ìkan nínú àwọn security yẹn tó jẹ́ mùsùlùmí, ó lè fìbọn fa MS bàbá lẹ́nu ya, ó lè fìbọn fa lórí ya. Àgàgà olówó Èkó pẹ́pẹ́ ẹnu ẹ̀ mú yẹn tán sọ pé àwọn zootmen tán dómọ̀ wọ́n lè tán wọ́n máa lọ. Olówó Èkó tí ó ra máa dọ́gbọ́n fohùn tútù sọ wípé àwọn àlùjọ ni wọ́n fa orí Ìlọrin sí òdi Muhammadu, wọ́n wá gbá òkú sí i. Òní wọ́n kọ́ fìbọn, wọ́n kọ́ fìbọn fà lẹ́nu ya ẹni tó fi ń sọ̀rọ̀ yẹn. So ìgbà tó jẹ́ mùsùlùmí òdodo, iṣẹ́ olóore ni fún àlá, nítorí wípé tí wọ́n bá padà wá pa òun náà o, ó ti ṣòwò pẹ̀lú àlá, dandan dẹ̀ ní kó jèrè. Tó bá pa, kò nítumọ̀ sí, ó ń lọ sálùjọ́ náà àlá.
Àwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn, ọ̀rọ̀ ẹnu ẹ má tẹ̀lé o, apààyàn ní gbogbo wọn o. Allah tó gbé ìsìláàmù lé Muhammadu lọ́wọ́, iṣẹ́ ikú ló rán Muhammadu o. Ìdí nìyẹn tẹ́lẹ̀ wọn máa rí ọ̀rọ̀ kú, ọ̀rọ̀ kú, ọ̀rọ̀ kú nínú Kùránì o. Nínú àyá Kùránì, ẹ máa rí tí Allah àti Muhammadu tó ń di bargain láti commit atrocities. Allah tó sọ pé òun dáyé òun ọ̀run, ó wá ń give irú command fún Muhammadu. Tí Muhammadu bá jẹ́ ọmọlúwàbí, ṣé kò yẹ kó jápa wípé ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí, ó fẹ́ bà tèmi jẹ́ ni? Ṣé ayé Muhammadu wá padà bàjẹ́ mọ́ wa lọ́wọ́ àbí kò bàjẹ́ mọ́ wa lọ́wọ́? Àwọn àlàyé orí burúkú kan táwọn àǹfààtà wa sọ pé kán wá sórí ètò, kán wá ṣàlàyé fún wa, àwọn àlàyé olórí burúkú kan tí wọn ò wá ní ṣe, tí wọn wá sá lórí ṣó wa, wọn wá lọ máa ṣe ní gbàgede fúnra ara. Kéwúgbèmí ẹlẹ́nu wọ́yọ̀wọ́yọ̀, ẹlẹ́jọ́ wẹ́wẹ́, yóò máa wá ranjú wọ́n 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 tó bá ti gba máikrófóònù. Fúnra rẹ̀ ló fẹ́ náà rẹ̀ sọ wípé láyé kò ní ṣeé ṣe, wọn ò ní wá sórí ṣó wa, wípé bóun ṣe ń lọ káàkiri yìí, àwọn ọ̀rọ̀ tá a bá wá ń pa online, òun ó máa tú àṣírí wa síta. Àṣírí wa wo ló fẹ́ tú? Kùránì ẹ̀ náà ló kà ló tù. Àṣírí dẹ̀ ti tú nísìnyí, àwọn èèyàn ti lè ka fúnra ara wọn. Bóyá àwa là ń parọ́ o, bóyá ẹ̀yin lẹ̀ ń sorí burúkú, tẹ̀ ń purọ́, tẹ̀ fẹ́ dé àwọn èèyàn wa mágolo, tẹ̀ fẹ́ bà tiwọn jẹ́, tẹ̀ fẹ́ kàn wọ́n mọ́gi, tẹ̀ fẹ́ hàn wọ́n léèmọ̀. Ìbéèrè tó yẹ kẹ́yìn èèyàn máa béèrè lọ́wọ́ àwọn àfáà ni wípé, ta lẹni tó gbéṣẹ́ fún ẹ gangan tó fi ń sọ̀rọ̀ Ọlọ́run? Ṣọlọ́run gbéṣẹ́ ẹ kó máa bá òun sọ̀rọ̀ òun káàkiri fún ẹni? Ẹ jọ, ṣé ìwọ tó o bá níṣẹ́, tó o níṣẹ́ ọwọ́ ẹ, bóyá wọ́n gbà ẹ́ síbi iṣẹ́ ni àbí ìwọ gan ló dáṣẹ́ lẹ́ o, àbò lówó tó ń ṣe jọ, ṣó lè ya olórí burúkú báyìí kó máa rojọ́ kiri báyìí? Ṣé àyè wá dà tó máa ní táìmù? Àwọn wọ̀nyí kò ṣàì sígbà tó o pè wọ́n tí wọn ò ní wá nígbà tó wọn lóko obì, tí wọn ò ní kòkó, wọn ò lọ́kadà, wọn ò ní márúwá tó fi ṣiṣẹ́, wọn ò ní bọ́ọ̀sì, wọn ò ní kórópè, wọn ò níṣẹ́ ọwọ́ pàtó tí wọ́n ń ṣe. Ìbá jẹ́ pé bó ṣe jẹ́ àáfàá yẹn, ó jẹ́ mẹkáníìkì, ṣó máa ráyè wá máa rojọ́ orí burúkú lórí social media? Ẹ wàá rí agbádá wọn yóò wá funfun. Ìwọ tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, ò ní wọ aṣọ táwọn olórí burúkú yìí wọ̀. Tẹ̀lé gbogbo láwàní tẹ́lẹ̀ gbé sórí nísìn, láwàní ìsábẹ̀ wọ 200 yards bó ṣe wáyé o. One yard is ₦3,000. Ẹ wá multiply by 200, ẹ wá dúró tó wé sórí, ẹ wá dúró aṣọ tó kó sára láì ṣàlùbọ́sà. Ẹ̀yin èèyàn wa, ó ṣe pàtàkì láti mọ̀ lọ́kàn ara yín, kó dẹ̀ yé yín dáadáa wípé Ọlọ́run kì í bá yàn sọ̀rọ̀ o. Àmọ́lé Ọlọ́run o, àmọ̀nà ẹ o. Ọlọ́run ò sí lókè, kò sí nsàlẹ̀, kò sí níbì kankan. Ibi tó bá wọn Ọlọ́run kó wà o. Èmi ò bá yín sọ pé Ọlọ́run wà ní ìjẹ́ sọ pé Ọlọ́run ò sí o. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹni ẹ̀mí tẹ́ẹ̀mí tó bá bẹ́ anybody sọ̀rọ̀, yálà bá jẹun kiri yàgùtàn lọ sọ pé ẹ̀mí Ọlọ́run bá òun sọ̀rọ̀, òun ló mọ ẹ̀mí tó ń bá sọ̀rọ̀ náà kọ́ ló ń bá sọ̀rọ̀ o. Ó depend lórí nǹkan tó ní kálukú bá ń pè lọ́lọ́run, ibẹ̀ ló máa rí Ọlọ́run ẹ̀ sí o. Tó o bá sọ pé odò lọ́lọ́run tiẹ̀, odò yóò máa dẹ́ lóhùn Ọlọ́run ẹ̀ nìyẹn o. Tó o bá sọ pé igi lọ́lọ́run tiẹ̀, gẹ́gẹ́ bí Allah ṣe jẹ́ olúwa ilé Kàábà, tó jẹ́ olúwa àwọn mùsùlùmí, àwọn ọmọ Kùrẹ́ṣí, Allah lolúwa àwọn ọmọ Kùrẹ́ṣí náà fọwọ́ ara wọn gbẹ́ ère Allah o. Igi ni Allah wọn fọwọ́ gbẹ́ di o. Apá ọ̀tún méjì báyìí lónìí, ó wà nù Kàábà lọ́sàn mẹ́wàá o. Gẹ́lẹ́ bí àwọn mùsùlùmí, àwọn ọmọ Kùrẹ́ṣí ṣe júwe Allah fáwọn mùsùlùmí, làwọn mùsùlùmí fi gbà wípé Allah lolúwa àwọn, nítorí pé wọ́n gọ̀, wọ́n gbé ìwé lé wọn lọ́wọ́. Táwọn arìndìn tó bá máa wá sọ̀rọ̀ wọn ní ìwé ẹ̀sìn táwa dáwó. Ṣé àwa sọ fún yín pé àwa lẹ́sìn ni? Ìran káàárọ̀ òjíire kì í lẹ́sìn. Àṣà àti ìṣe òun làwa ní nínú ìran tiwa. Àṣà àti ìṣe wa ó dẹ̀ tẹ́ wa lọ́rùn. Àṣà àti ìṣe wa òun ló rẹwà jù o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìkan pawọ́pọ̀, ìkan mọ́lé o. Ẹ jẹ́ kí gbogbo wa pawọ́pọ̀ ká gbé àṣà àti ìṣe wa lárugẹ. Tó bá jẹ́ pé Ògún òun lẹ́ ń bọ nílé yín, ẹ package ẹ, ẹ kọ́lé fún, ẹ kùn bẹ́ dáadáa, ẹ ṣe roof tó fine fún, ẹ fi ọ̀dà tó fine kùn, kí kódà kí àwọn ojúbọ Ògún, ojúbọ Èṣù tẹ nínú ilé yín, ẹ package ẹ dáadáa, kẹ kùn lọ́dà, kẹ gbé géètì sí, kẹ ṣe kó rẹwà ó, kí ibẹ̀ gan kó rẹwà ju létẹ̀ gbé lọ. Èèyàn ọmọ káàárọ̀ oòjíire, ó ṣe pàtàkì nítorí wípé àṣà tàwa, àwa agbésíta tẹrú tọmọ ló ń rí. Àwọn olórí burúkú ọmọ ẹrú yìí, wọ́n ti rí wa tán, òun ló fi ń ṣe bọ́n ṣe ń ṣe yìí. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní package gbogbo nǹkan tá à ń pa, gbogbo nǹkan tó jẹ́ tiwa. Ẹ package ẹ, ẹ fund ẹ, ẹ náwó sí ẹ, ẹ tún ṣe. Tó bá dẹ̀ fẹ́yìn náà lówó pé ojúbọ yìí, ẹ tún ṣe, ẹ ṣe, ẹ ṣe fídíò ẹ, kẹ send ẹ sáwọn èèyàn, kẹ send receipt sí wọn. Ẹ wà accountable. Owó tó máa send sí, ẹ máa ṣe ìṣirò lórí ẹ. Ẹ jẹ́ kí wọ́n rí yín wípé ẹ lóòótọ́. Àìṣòótọ́ ó máa máa fa ìfàsẹ́yìn fún wa ní. Àwọn ọmọ Kùrẹ́ṣì, wọ́n package Allah wọn, wọ́n gbé Allah wọn pamọ́ fún wa. Gbogbo èèyàn ò fojú rí Allah o. Ìdí nìyẹn àwọn mùsùlùmí tó fi ráyè láti push agenda wọn a little bit far, nítorí pé kí ni?
Ẹ rí àlá yẹn, wọ́n wà máa sọ fún yín pé àlá yẹn wà lókè. Òkè tí wọ́n ń sọ pé àlá yẹn wà, inú Kàábà lókè, torí tó bá fẹ́ wọnú Kàábà, ó máa gòkè ní o. Òkè tó sọ pé Aisha kò sí sàmúwá tó wà láyé di àga àlá, ó tóbi ju sánmà àtilẹ̀ lọ, kò tóbi ju sánmà àtilẹ̀ lẹ́nu Kàábà ló wà o. Wọ́n gbé àlá sórí àga báyìí tó mọ́ sí. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ jí. Ojúbọ Èṣù, ojúbọ Ògún, ojúbọ Ṣàngó, Ọbàtálá, Ọya, gbogbo nǹkan wọ̀nyẹn máa bá wa tún ṣe. Ẹ̀yin ọlọ́ṣun náà, ẹ jọ̀ọ́, ojúbọ Ọ̀ṣun yín, ẹ máa jẹ́ kó wà mímọ́ ní tónítóní. Ẹ ronú wípé báwo lẹ ṣe lè ṣe kẹ́ beautify ibẹ̀, kẹ́ fi náà sí, kẹ́ tún ṣe kó nítumọ̀. Ẹ fi àwọn àyè gbafẹ́ sí, ẹ ṣe kó wúyàn lórí yín pé ah, ibi Ọ̀ṣun yẹn, kí n tiẹ̀ lọ ọbẹ̀, kí n lọ ṣe fàájì, a tún máa generate revenue lẹ́gbẹ̀ẹ́. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ní ẹbọ, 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 ẹbọ. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ní spiritual. Ẹ package, ẹ ṣáà báwọn òyìnbó ṣe ń ṣe, ẹ wo báwọn mùsùlùmí ṣe ń ṣe náà. Àwọn mùsùlùmí wọ́n parọ́ ojúkorojú fún wa, wọ́n kó wa lẹ́rú. Àwọn kiri, àwọn àgùntàn Ísírẹ́lì, èmi ò tẹ́ ń fẹ́ sábà sọ̀rọ̀ àwọn yẹn tó láwọn yóò tẹ́ mọ̀ nǹkan tó ń ṣe, àmọ́ àwọn yẹn ò ní wá lára. Bó ti yẹ pé damage tiwọn náà wà ń bẹ̀, àmọ́ havoc táwọn wreak kò pọ̀. Àwọn mùsùlùmí lè lórí burúkú. Ó tún wá ní ọ̀rọ̀ táwọn àáfàá yìí máa ń sọ, àwọn ọ̀nà tó fi máa ń tàn yín jẹ láti má lè jẹ́ kẹ́ tẹ́tí gbọ́rọ̀ tá à ń sọ nígbà máa sọ wípé àwọn ọmọ ẹlẹ́bọ yẹn, wọ́n fẹ́ wọ́n polówó ọjà ni, ìdí nìyẹn tó fi ń gbógun ti Islam o. Wọ́n mọ̀ pé táwọn bá gbógun ti Islam, ayé ò ní rọ̀ wọn. Ẹ ti ya òrẹ́, ẹ ti yí lórí o. Àwọn ò gbógun ti Islam, àwa ń ṣàlàyé ohun tí Islam jẹ́ fáwọn èèyàn wa ni. Tẹ bá béèrè lọ́wọ́ mùsùlùmí ilẹ̀ káàárọ̀ òjíire nísìsiyìí pé kí ni Islam, kó ṣàlàyé, a máa sọ̀rọ̀ bí wèrè ni, a máa sọ̀rọ̀ bí alárùn ọpọlọ, kò mọ nǹkan tó ń ṣe gan. Wọ́n kàn ní kó máa ṣe, ó ṣe náà ni. Irun tó ń kí gan kò yé, ààwẹ̀ tó ń gbà gan kò understand ẹ̀. Mọ́kà tó lọ kò yé ohun tó lọ ṣe mọ́kà. Wọ́n kàn ló ń jìbìtì, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Gbogbo owó tí ẹ kí ọ̀pọ̀lọpọ̀ yín fi plan retirement ní old age, gbogbo ẹ̀ lẹ́ti kó lọ hajj, lẹ́ti lọ kó múra. Oníyàwó mẹ́ta, ó rán gbogbo àwọn ìyàwó ẹ̀ ní hajj. Oh, that's about 60 million. Gbàtẹ́ ẹ̀ kọ̀ọ̀kan bá lo 20 20 million lọ hajj, including yourself, ó jẹ́ 80 million. Kí 80 million kó kó nínú economy family yìí, ṣé yà ò ní jẹ́ yín lágbàlagbà ni? Àwọn owó tó yẹ kẹ́ fi ra lẹ̀ pamọ́ kí ilẹ̀ appreciate, ẹ bá máa wọ old age, táwọn ọmọ yóò bá rówó mú wá fún yín, ebi ò ní pa yín. Ẹ wá tí ní dàgbà tó èjì kan, ẹ wá gbé gbogbo ìṣòro yín láwọn yín lórí, ẹ wá mọ̀ ọmọ yín lọ́tà. Ọmọ tó ń struggle ní Europe, tó jẹ́ wípé agídí ló fi rí £200 save lóṣù, ẹ̀yin ẹ̀ wá bá ro fún rẹ̀ jẹ lé owó ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ máa wá pọ̀ sí láti máa send savings tiẹ̀ fún yín, nítorí pé ẹ̀yin ti ní poor planning. Ẹ ti jẹ́ káwọn àfa bá yín plan ìgbésí ayé yín. Muhammadu jẹ gbèsè kú ní ebi pa Muhammadu. Muhammadu ò ní láì bẹ̀ plan. Ṣé àwọn àáfàá yẹn lè tí wọn lọ́jọ́ ọ̀la, aṣọ lásán lọ ní lára bíi talùbọ́sà. Ìgbésí ayé wọn ò wùyàn. Tẹ́ bá délé wọn, lẹ máa mọ̀ wípé ayé wọn tajú tẹ́ ń rí lọ. Wọn wá múra, wọn wá dàbẹ́ ni pé wọ́n wà successful. Olórí burúkú ni wọn àwọn wọ̀nyí. Wọ́n fẹ́ báyé wa jẹ́ nìyẹn. Wọn káàárọ̀ òjì rẹ jí o. Àáfàá eléyìí, ariwo ló máa ń pa ń gbogbo gbà yẹn. Táwa bá ọ̀rọ̀ táwa ń sọ, irọ́ làwa ń pa. Tó bá bí àwa da ká wá síta, àwọn ọ̀rọ̀ táwa ń sọ, àwọn àyá Kùránì táwa ń kà, kò ṣe máa kà, kó máa bá wa tú dáadáa. Ẹ̀yin èèyàn wa, ẹ jí o.